Very Dark Man ti padà jẹ́rìí sọ́rọ̀ tó lóyè Ìgbòho ṣẹ̀ sọ. Mo sọ fún yín, mo ní ọmọ Adéyẹmọ ọ̀ọ́ni jà sí nǹkan tí ò bá tọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, wọn ò ní tọ ọ̀nà tí ò bá yẹ. Tí Very Dark Man tó fi lè ń jẹ́rìí sọ́rọ̀ tó lóyè Ìgbòho sọ, ó jẹ́ kẹ́ mọ̀ pé kò sọ́nà ń bẹ́ẹ̀ mọ́ nìyẹn. Kò lẹ́sìn olóyè Ìgbòho nìkan ló máa kọ́kọ́ sọ̀rọ̀ tó jẹ́rìí sí i. Bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, àwọn náà ti sọ̀rọ̀ yẹn. Almost every day bẹ́ẹ̀ ni bàbá yìí fi ń bọ́ wa, tí wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ó wá yà mí lẹ́nu nísìnyí tí Very Dark Man náà tún ti jáde tó jẹ́rìí sí pé lóòótọ́ lóòótọ́ o, ohun tí olóyè Sunday Igboho ń sọ yìí, òtítọ́ ni. Ọmọ Yorùbá, tí iná bá ń jó lórí omi, ẹni á lọ kéwú ẹ̀wà. Very Dark Man ó ti jẹ́rìí sí ọ̀rọ̀ tí olóyè Ìgbòho sọ. Òun lè má gbé kalẹ̀ nílànà táwọn fi sọ, ṣùgbọ́n tẹ́ bá wò lọ wò bọ̀, ẹ̀rí pọ̀rọ̀ yẹn ó ṣe déédéé ara wọn. Kí lọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ? Olóyè Sunday Igboho sọ lẹ́nujọ́ mẹ́ta yìí wípé kí Nàìjíríà pín ní solution. Kí lóhun tí wọ́n wá fún? Kí lóhun tó fà á tí wọ́n fi sọ pé kí Nàìjíríà pín? Kò sí nǹkan méjì tó fà á tó kọjá ìgbésí ayé tọmọ Yorùbá ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ìgbésí ayé táwa ọmọ Yorùbá ń gbé, ìgbésí ayé ẹrú. Mo sì máa pè ọ̀rọ̀ Very Dark Man o. Ìgbésí ayé ẹrú làwa ọmọ Yorùbá. Mo fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tí ẹ sì nífẹ̀ẹ́ sí òtítọ́ ọ̀rọ̀, afọlọ́wọ́ Elédùmarè bẹ̀yìn, ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kó débi tí gbogbo àwọn ọ̀tá ọmọ Adéyẹmọ wà. Ẹ jẹ́ kó débi tí àwọn ọ̀tá bàbá wa Professor Banji Akíntóyè wà. Ẹ jẹ́ kó débi tí ọ̀tá ilẹ̀ Yorùbá wà. Torí tá bá sọ pé àwọn kan wà, tá bá sọ pé kò sí ẹni tó jọ̀tá ilẹ̀ Yorùbá, à ń tọ́ra wa ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń takò nǹkan tó lóyè Ìgbòho ń ṣe, ọ̀tá Yorùbá ni. Ẹni tó bá ń takò ọ̀rọ̀ bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè Stephen, ó jẹ́ Yorùbá ni o, ó jẹ́ ní èdè ni o, ó jẹ́ gbàlagbà ní ojú ọmọdé ní ojú obìnrin, ojú ọkùnrin ni o, tó bá ti ń takò ọ̀rọ̀ táwọn méjèèjì yìí sọ, ọ̀tá Yorùbá ni ẹ́. Ó wàá ṣọ̀tá Yorùbá lásán o, ọ̀tá Ọlọ́run ni ẹ́, torí Ọlọ́run ló ń bájà. Bàbá wa Dr. Chief Sunday Igboho, wọ́n dìde nígbà tó pa Dr. Fatai Aborode, nígbà tí ẹnìkankan ò lè gbèjà máa yẹn. Kí làwọn máa yẹn ṣe? Àwọn Fúlàní fi oko jẹ wọn Dr. Aborode, Dr. Fatai Aborode. Dr. Fatai Aborode lọ report fọlọ́rí burúkú tó pera ẹ̀ ní Sẹ́ríkì Gọ̀gọ̀, tí gbogbo àwọn ọmọ Yorùbá pawọ́pọ̀ tí a ní kó fi Gọ̀gán lẹ̀. Wọ́n lọ fẹjọ́ sùn gẹ́gẹ́ bí Sẹ́ríkì tó ẹ̀dì gbogbo àwọn Fúlàní àtàwọn Haúsá tí wọ́n wà ń bẹ̀. Dr. Fatai Aborode lọ fẹjọ́ sùn pẹ̀lú àwọn kọ̀ọ̀kan. Bàbá a gbọ́ pé àlẹ́jù bàbá yẹn lọ sóko wọn, àwọn Fúlàní wọ́n dẹ̀ ṣe kí ni, torí pé ó lọ fẹjọ́ wọn sùn pé wọ́n fi màálù ba oko ẹ̀ jẹ́, ẹ da màálù wọnú oko owó iyebíye. Ó lọ fẹjọ́ yín sùn, kò bá yín jà, kò jàǹdùkú kan wá wèlé yín, kò ṣe anything, kò harass yín. Ó kàn pè yín ṣàkíyèsí pé kò tẹ bàjẹ́ tẹ boko òun jẹ́ kíníkan kíníkan. Bá ṣe gbọ́, àwọn wọn náà, àwọn Fúlàní ẹdẹ mú máa yẹn, wọ́n dẹ̀ ṣapa débi pé wọ́n ṣa beyond recognition. Wọn ò rí alágbára kankan nílẹ̀ Yorùbá tó lè dìde gbèjà máa yẹn. Yes, ẹ̀yin tó bá dàbí rọ, ẹ̀yin tẹ́ bá rántí story yẹn, kẹ́ máa kọ sí comment pé yes, máa gbé ó tó sọ òótọ́ ni. A ò rẹ́nì kankan ní gbogbo ilẹ̀ Yorùbá, not even Ààrẹ Gani Adams, not even Ààrẹ Ọ̀nà Kakanfò, not even bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, not even Aláàfin, torí bàbá wà láyé ńgbà yẹn, not even Bàbá wa Àwùjalẹ̀, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn lè sọ̀rọ̀. À ń gbọ́ pé nítorí pé Fúlàní ló wà lókè ńgbà yẹn, then gbogbo wa gbójú kúrò ńbẹ̀. Nígbà yẹn gan, àdí Ààrẹ Ọ̀nà Kakanfò náà. Gẹ́gẹ́ bá dẹ̀ ṣe gbọ́, wọ́n lọ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣàṣàbí alágbára ilẹ̀ Yorùbá tí wọ́n lọ bá, but ẹ̀rù ń bá gbogbo wọn láti fèsì Fúlàní. Kó tó wá di pé wọ́n lọ bá, bóyá bàbá wa Aláàfin ló lọ bá àbẹ̀yàn kan, ló wá ní à ẹni tèmi mọ̀ tó lè ṣe kínní yìí, tó lè kojú Fúlàní yìí, tó máa bá sọ tó jò tọrọ, tí ó dẹ̀ ní kọ̀ọ̀kan tó máa ṣẹlẹ̀, òun ni bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n dẹ̀ lọ bá bàbá yìí. Bàbá yìí ò béèrè 10 kọ́bọ̀. Àìmọye àwọn alágbára ilẹ̀ Yorùbá tá a gbọ́ allegedly tí wọ́n ní wọ́n béèrè owó kí wọ́n tó lè dá sọ̀rọ̀ Dr. Fatai Aborode. Olóyè Ìgbòho gba 1 kọ́bọ̀. A dẹ̀ bẹ̀rẹ̀ kínní, bàbá tún lọ, wọ́n lọ kìlọ̀ fún olórí burúkú Fúlàní yìí. Kò sí kan tí ò pera ẹ̀, nítorí pé ó mọ̀ pé òun ní federal might, pé òun ní federal power. Ó mọ̀ pé IG ẹbí òun ni, chief of defence staff gbà yẹn ẹbí ẹ̀ ni. Gbogbo àwọn tó jẹ́ gbogbo àwọn tí wọ́n lè pè tó lè dá sọ́rọ̀ yẹn, tí wọ́n lè fìyà jẹ fẹ́sùn tó ṣe, ẹbí ẹ̀ ni wọ́n ọjọ́ wà ní. Ẹ wo bí sẹ́ríkì yẹn ṣe ń gàgàwú níjọ́ tí wọ́n lọ débi tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó fi láyẹ̀láyà tó dàbọn bo bàbá wa olóyè Sunday Igboho. Now, ó wá ní kọ̀ọ̀kan, ó ní àṣírí kan tí mo fẹ́ sọ fún yín nípa Very Dark Man tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀, tọ́pọ̀lọpọ̀ yín dẹ̀ máa mọ̀ lè ní yìí, tẹ́ máa mọ̀ nísinsìnyí. Now, bàbá wa olóyè Sunday Igboho rí i pé àwọn Fúlàní wọn ò ṣetán láti fi àwa ọmọ Yorùbá sílẹ̀. Gbogbo bó ṣe ń ṣe wọ́n, bí wọ́n ṣe máa pa gbogbo àwa ọmọ Yorùbá pátápátá tó máa take over ilẹ̀ Yorùbá ló wà lọ́kàn wọn. Wọn ò dẹ̀ fi bò, àwọn fúnra wọn ò fi bò. Wọ́n máa ń sọ pé born to rule làwọn, wọ́n máa ń sọ pé àwọn làwọn ní gbogbo Nàìjíríà. Àwa ò dẹ̀ bá wọn jiyàn. Ẹ ṣáà ní Nàìjíríà, kẹfìlẹ̀ Yorùbá lẹ̀ fáwa. Nígbà tó di pé ìyà tó ń jẹ Yorùbá yìí pọ̀, ó dojú pálí, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, bàbá tó fi ń tọrọ, bàbá téèyàn lè fìgbésí ayé ẹ̀ tọrọ pọ́lọ́run pé kọ́lọ́run ṣerú ẹ̀ fóun ẹ́. Bàbá yìí, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n contact bàbá wa olóyè Sunday Igboho pé, à, ọmọ mi, kọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá tó ń ṣe ó dáa, ṣùgbọ́n security yóò lè work tí a ò bá kúrò lábẹ́ ìlú tá wà yìí, tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Adẹ̀wò sọ́tún, àwòsósì, a rí pé lóòótọ́ ni, because as a matter of fact, mo fẹ́ lè sọ pé ayé Tinubu yìí ni àwọn Yorùbá ti di àwọn post kan mú. Àwọn post kan wà tó jẹ́ decision maker, tó jẹ́ pé Fúlàní ló wà ń bẹ̀ láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà. Yes, tó fi àwọn Fúlàní olórí burúkú yìí lọ́kàn balẹ̀ pé anything táwọn bá ṣe, àṣegbé ni. Social media ló tú àṣírí. Fúlàní tí ń pa wá bọ̀ nsìn, kò ń sọ̀rọ̀ 60 years tí wọ́n ti ń pa wá bọ̀ bọ̀, torí pé kò sí social media. Social media tó wà nísìn ló jẹ́ káṣírí tú, ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ nǹkan tú. Àwọn bàbá wa, wọ́n ti mọ̀ sá, wọ́n ti gbọ́, wọ́n ti mọ̀ sáwọn kìíní tipẹ́tipẹ́. Ó hàn sí wọn, ó hàn sọ́pọ̀lọpọ̀ nu wọn tó bá tẹ̀ ṣe gbogbo wọn. Olóyè Sunday Igboho wà wò pé bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹ àwọn èèyàn wa yìí, bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn wa yìí, àfi ká fi igi gun pé ó tó gẹ́. Just like irú ìjà tí Very Dark Man jà nísìnyí, ìjà ń pé ẹ má fìyà jẹ àwọn èèyàn, ẹ má fọwọ́ lágbáyọ̀ lójú, ẹ má ṣe ohun tí ó tọ́. Ìyàtọ̀ díẹ̀ náà wà láìkọ́ tí wọ́n ṣe o. Olóyè Sunday Igboho pè fòdìdí orílẹ̀-èdè ni. Very Dark Man pè fún pé kó má fìyà jẹyàn. Olóyè Sunday Igboho ló dé pé kó má fìyà jẹyàn. Now, ẹ̀yin tẹ wá sọra yín dọ̀tá olóyè Sunday Igboho, Ẹ ṣe sọra yín dọ̀tá Very Dark Man? Bó tiẹ̀ jẹ́ pé òun náà ní ọ̀tá tó yapa, gbogbo àwọn ajẹnídìí ìbàjẹ́, gbogbo àwọn àṣebàjẹ́, gbogbo àwọn oníbàjẹ́ tó wà láàrin ìlú, gbogbo wọn náà lọ ń gbógun ti Very Dark Man. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn èèyàn wa ọ nídìí ṣé orientation ni màá pè ní, àbí kí n sọ pé kọ́lọ̀ ń fọwọ́ tọ́ wọn lọ́kàn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, tó bá rẹ́ni tó ń ṣe nǹkan tí ò dá báyìí, bí wọ́n ṣe máa ba ayé ẹni yẹn jẹ́, òun ló máa máa lé. Ẹ wo oríṣiríṣi nǹkan tí wọ́n gbé dìde nítorí olóyè Sunday Igboho, nítorí pé wọ́n fẹ́ gbé sí Sunday Igboho ṣubú. Ẹ wo how they went extra miles. Ẹ wo adúrú kan tí wọ́n dánwò. Ṣèbí nítorí olóyè Sunday Igboho yìí làwọn kan ṣe lọ gbé Dúpẹ́ Onítìrí dìde. Yes, torí iṣẹ́ gidi tí wọ́n rí tí ṣe Sunday Igboho ń ṣe ni wọ́n ṣe lọ gbé ọmọ aláṣẹ́wò yẹn dìde tó pe àyẹ̀wò Abíọ́lá. Yá, mo sọ bẹ́ẹ̀, kò jábọ́. Mo sọ, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, torí pé wọ́n fẹ́ ba iṣẹ́ ọwọ́ bàbá yẹn jẹ́. Wọ́n wò pé ó ṣe lè jóhun tí ẹ ti pọ̀ jù, gẹ́gẹ́ bí kan tó ń ṣe fún Very Dark Man. Èmi wá fẹ́ sọ kọ̀kọ́ tó máa shock gbogbo yín nípa Very Dark Man. Very Dark Man tẹ̀ ń wò yẹn, ẹ́ mo lè fi ọwọ́ sọ̀yà fún yín wípé àfàìmọ̀ tí ó bá kí n ṣe Fẹlá ló padà wá. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Àfàìmọ̀ tí ó bá kí n ṣe pé Fẹlá Aníkúlápó òun ló padà wá yẹn. Ó lè má yẹ ẹ̀yìn kan, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá gbọ́ nínú, tẹ́ bá gbọ́ níta, ẹ wò ó dáadáa, ẹ rí i pé Fẹlá Aníkúlápó ló padà wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi méjì sí mẹ́ta màá sọ fún yín tẹ́ fi máa mọ̀ pé Fẹlá ló padà wá. But àwọn àṣírí kan wà tó jẹ́ spiritually tí mo lè má sọ síta, but màá sọ àwọn bíi two or three things. Number one, Ṣeun Kútì kò ń bẹ́ anybody ṣọ̀rẹ́. Is a as in, Ṣeun Kútì jẹ́ nìkan tó jẹ́ wípé mo lè sọ pé live a private life. Ọ̀nà tí word tí mo lè lò nìyẹn tẹ́ fi máa mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Not nǹkan tó fẹ́ sọ gbogbo kọ́ nìyẹn o, but private life yẹn ló máa fún yín ní idea nǹkan tí mo fẹ́ sọ. Kò kí ń báyọ̀ ṣe ọ̀rẹ́ do or die, kò ń báyọ̀ ṣe. Ṣeun Kútì, he believe on himself, but ó ń bá Very Dark Man ṣe. Ó wà náà backbone Very Dark Man. Ṣèbẹ́ gbọ́rọ̀ tí Ṣeun Kútì tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní nígbà tí Very Dark Man, ó ní àwọn ló kọ́kọ́ play audio yẹn fún, gbogbo everything ló kọ́kọ́ play voice Bobrisky fún. Àwọn dẹ̀ ní go ahead and play it. Ẹ mọ̀, bàbá wò pé bàbá Fẹlá, ẹ jẹ́ ká máa address ẹ̀ bí bàbá Fẹlá. Mo ní ó nìkan tí mo rí tí mo fi ń fi ìdí ẹ̀ múlẹ̀ fún yín pé Fẹlá ló padà wá. Number one, Very Dark Man kò kí ń mu, mi ò kò mu gbó, kò mu anything, but kò fọ̀rọ̀ Fẹlá ṣeré. I don't mi mọ̀ bí mo ṣe lè prove nǹkan tí mò ń sọ yìí fún yín, but mo fẹ́ kẹ́ mọ̀ pé Fẹlá ló padà wá, Fẹlá ló padà wá. Ẹni pé tí Very Dark Man bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, á dárúkọ Fẹlá. Ó ní lára ìdí tí òun ò ṣe lè rí Barrister San Fẹ́mi Fálànà, tóun ò ṣe lè rí wọn fi ni pé nígbà tí Fẹlá wà láyé, tí gbogbo èèyàn believe pé rascal, Bàbá Fẹ́mi Fálànà was part of the people that defended Fẹlá. Òun dẹ̀ ní lọ́kàn pé ńjọ́ tóun bá fẹ́ báyàn lákan fa wàhálà, Bàbá Fẹ́mi Fálànà ló máa represent a lot of things that I might not have the opportunity to say out. Ṣẹ́mọ̀, ìgbà míì wà tó jẹ́ pé àwọn kan tó bá ń rí nǹkan, wọn ò ní lè sọ síta, bọ̀ tó bá ṣẹlẹ̀, wọn á ní báyìí ni. Fẹlá Aníkúlápó òun ló padà wá tẹ̀ rí ní Very Dark Man. Ẹ má wò ó, ẹ lọ wo lifestyle Fẹlá Aníkúlápó. Fẹlá Aníkúlápó ọ́ lè wọ pátá, as in ẹni tí ó múlẹ̀ ayé ní, he does not see life as gigigigigigigigi, no. Bàbá wa Fẹlá Aníkúlápó, wọ́n rí ilé ayé bí just normal thing. Just go there, live your life, no intimidation, no gàgàgà, ṣayé ẹ bó bá ṣe wù ẹ́, don't pretend. Ẹ wo Very Dark Man náà, singlet ló máa wọ̀, pure water ló máa gbé sẹ́nu tá a máa mú. Ó live. I don't just know how to convince you people. Fẹlá Aníkúlápó ló padà wáyìí. Ẹ lọ kọ sílẹ̀ pé October 1st, 2024, ọmọ kékeré kan, Mass BTV, tó jẹ́ kan nínú àwọn ọmọ tó ń tẹ̀lé lóyè Sunday Igboho, ó sọ wípé Very Dark Man Fẹlá Aníkúlápó ló padà wá. Mo lè má láǹfààní àti sọ kọjá nǹkan tí mò ń sọ yìí. Ẹ wò kan tí Very Dark Man já fún, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń di tiẹ̀. Fẹlá náà ńkọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń di tiẹ̀. Chief Sunday Igboho ńkọ́, èèyàn ló máa ń gbèjà. Níbo ló tiẹ̀ ti fẹ́ rí Ìgbòho tí wàá ló fẹ́ rẹ́ Ìgbòho jẹ? Ah, Yorùbá Nation ló sọ olúwa mi di ẹni tí gbogbo wa di ẹni tí kábíyèsí Elédùmarè Ìgbòho òòṣà táwa tí tèmi ti ń gbọ́ orúkọ olóyè Sunday Ìgbòho òòṣà, tí mo ti ń gbọ́ orúkọ yẹn more than 20 years sígbà táwa yìí. Ṣèbí gbogbo yín náà lẹ rí tí àwọn ọmọ Nollywood tí wọ́n fọ̀rọ̀ wọn ṣe fíìmù, reality ni. Kódà àwọn tó ṣe fíìmù yẹn, wọ́n tún yọ àwọn nǹkan kan kúrò tí wọ́n fi ṣe fíìmù nítorí ìkọ̀kan àbí ìkejì. Ah, táńjọ́ máa kó wá pa níwájú ọmọ akúyányán, táńjọ́ da perin, táńjọ́ da peku níwájú ọdẹ apẹrin. Ṣàngó apàbàtà apàjọwọjọwọ etí ẹ̀, wàá gbọ́ pé Ìgbòho ń bọ̀ wá dúró. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Ah, kàtàtàtàtàtàtàtàtà, kí ló fẹ́ fi kún? Tó tiẹ̀ lè débi tó wà ní èèyàn mẹ́ ẹni tí gómìnà máa wá lọlé tí wọ́n lè dúró ọjọ́ 4, ọ̀sẹ̀ kan kí wọ́n tó fojú kọ̀ wọ́n. What are you talking about? What are you talking about? Òun ni mo sì ló ṣe ń dùn mí fún àwọn ẹranko kan, fún àwọn ọmọ àlè kan tí wọ́n ò fowó tọ́, tí wọ́n jẹ́ ọmọ àìjẹporí tí ń já, tí àìjọbẹ̀rí tí ń jápo sáyà, tọ́mọ náà ń sẹ̀rẹ̀ sí Ìgbòho. Ah, Ìgbòho kọ́. Tó bá ń bá Ìgbòho jà, tó ń bá sinmi jà, my brother, láàrin èmi àti ẹ, kéèyàn rí pé sinmi lélẹ̀, kó wá náà ò tiẹ̀ fẹ́ ní ìsinmi, òkò fẹ́ máa bá sinmi jà, kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀ sí irú èèyàn bẹ́ẹ̀? Very Dark Man tẹ́ ń wò yẹn, ẹ máa wo ibi tó ń lọ. Just watch and see. Just ṣe kí ni? Just watch and see. Ẹ máa rí i pé wẹ́ẹ́ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọmọ Yorùbá, Very Dark Man ti confirm ẹ̀ fún gbogbo ayé wípé Nigerian government system is corrupt. Ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ìjọba tó ń ṣe ní Nàìjíríà kò ń ṣe ìjọba tó lóòótọ́. Kò jábọ́, kò jábọ́, ó sọ ni, and it's right, ó right pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ẹ wo gbogbo àwọn tí Very Dark Man tó ń gbé ọ̀rọ̀ wọn wá sórí afẹ́fẹ́, èwo ló jẹ̀bi nínú wọn? Èwo ni Very Dark Man jẹ̀bi? Ẹ kọ sí comment section. Ẹ wo gbogbo ìjà tó lóye Sunday Igboho ń jà, èwo ni wọ́n jẹ̀bi nínú ẹ̀? Wọn ò ní jìjà ẹ̀bi. These people don't jìjà ẹ̀bi, they only ja ìjà ààrẹ. Ìjà tó máa jà tẹ́ máa padà máa dọ̀bálẹ̀ fẹ́ni tẹ́ ń bá jà pé à ẹ à pé ẹ má bínú bàbá wa rẹ àmọ́ ara bàbá mi olóyè Sunday Igboho Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yóò ní jìjà ìbí láéláé.
Wọn ò ní báyọ̀ jìjà ẹ̀bi. Ò bá jọmọ lẹ́yìn Chief Sunday Igboho, tó bá sunkún lọ bá wọn pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀, wọ́n á pè ẹ́ wá. Ohun tó ló ṣẹlẹ̀, ìṣòwò ló ṣẹlẹ̀, má parọ́ fún mi. Lára àkọ́ tí bàbá wa olóyè Sunday Igboho kórìíra ní pé kéèyàn máa parọ́, tàbí kéèyàn máa jọmọlàkejì ẹ̀ lẹ́sẹ̀, tàbí kí èèyàn máa bàyàn jẹ́. Bàbá mi olóyè Sunday Igboho, wọ́n kórìíra ẹ̀ látàyé dọ́run. Wọn ò fẹ́ rọ́, wọn ò fẹ́ àbòsí, wọn ò fẹ́ ìyànjẹ, wọn ò fẹ́ intimidation. Bí mo ṣe jẹ́ ẹ̀kọ́ nú àwọn ọmọ tí bàbá wọn olóyè Sunday Igboho tí wọ́n nífẹ̀ẹ́ sí ẹ́, tí mo bá ṣe nǹkan tí ò dáa, tó bá tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá jẹ́ mi mo jẹ̀bi, máa bí nǹkan tó ṣe yẹn ò dáa o, ó yá, gbé fóònù ẹ, pé ẹni báyìí, sọ pé kó má bínú. Máa bí nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn kò dáa o, ó yá, pé ẹni yẹn bẹ́ẹ̀. Tó bá nìkan kò fún kó múnú ẹ̀dùn. Olóyè Sunday Igboho ní support nǹkan tí ò dáa láéláé. Òun ló ṣe dàbí pé ó pé Chief Sunday Igboho jẹ́ni tó le, because wọn ò ní bẹ́ẹ̀ pé dúdú ní pupa, wọn ò ní bẹ́ẹ̀ pé pupa ní dúdú. Ọlọ́run má jẹ́. Ah, kí ló fi ṣeré yìí? Ẹ ẹ kẹ́ ẹ gbóríkì wọn ni ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Kéèyàn tó gbé adé ẹ̀ kó tó gbé fẹ́yàn, ẹ mọ̀ pé kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn tiẹ̀ tún yàtọ̀, ìjẹ́ èèyàn tiẹ̀ ó tún yàtọ̀ sí tàwa yòókù. Mélòó nínú wa ló lè gbé nǹkan tó wúlò fún wa kó gbé fẹ́lòmíì kó máa lò? Èèyàn mélòó ni? Just like ẹ rí i pé oríkì olóyè Sunday Igboho, oríkì wọn ó ń yọ nínú gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Yá, ó ń yọ nínú nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Wọ́n fi family wọn sílẹ̀, wọ́n fi ìyàwó sílẹ̀, wọ́n fi ọmọ sílẹ̀, wọ́n fi ẹbí sílẹ̀, wọ́n fi ará sílẹ̀, wọ́n fi gbogbo dúkìá tí wọ́n ní láyé wọn, wọ́n fi sílẹ̀. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún wọn, wọ́n fi sẹ́gbẹ́ kan, ó wá ń jà fún àwa ọmọ Yorùbá. Ah! Kábíyèsí Elédùmarè! Tá bá wá pọ́n Chief Sunday Igboho lé, àwọn wèrè kan á máa sọ pé overrated, pẹ́fẹ́ sọ́dọ̀ Ọlọ́run. Ah! Àfojú rí Ọlọ́run, à ń fojú rí Ìgbòho. Lóòótọ́ Ìgbòho ń ṣe Ọlọ́run, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé tí tó bá jẹ́ pé India la wà, wọ́n á ti ṣe ère Chief Sunday Igboho, àti máa ráwọn tó ti máa lọ máa tako síbẹ̀, tí wọ́n ti máa tako lọ, tí wọ́n ti lọ máa pẹran síbẹ̀ pé wọ́n wà láyé ni mò ń sọ o. Ó ń ṣẹlẹ̀ ní India dáadáa. Àwọn èèyàn kan wà tó yẹ pé àwọn India máa ń bọ wọ́n, tó máa fọwọ́ kẹsẹ̀ wọn, tó máa fi kàyà, tó máa da flower, tó máa dójú ìtì kan, tó máa bọ èèyàn bí Ọlọ́run. So àwa ò tí go to that extent, but I appreciate nǹkan tí wọ́n ń ṣe. Tí gbogbo nǹkan tí Chief Sunday Igboho bá jẹ́ irọ́, ṣé Very Dark Man náà tún jẹ́rìí sí báyìí? Ẹ́, as a matter of fact, Very Dark Man jẹ́rìí sí kan tí wọ́n ń sọ ni. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin náà mọ̀ lọ́kàn yín pé ohun tí Chief Sunday Igboho ń ṣe, ohun tó tọ́ ni. Ẹ̀yin náà ẹ wò, is the system working?
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta, baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò le dáadáa, ó fẹ́ àgbòdùn, ó fẹ́ pẹ́ lórí ẹ̀, anything tradomedical, ẹ pè nọ́mbà àwọn tó ṣòkọjá. Láàólá Bitter Tea, they distribute all over the world. Nọ́mbà bàbá Máyégún náà dẹ̀ rẹ̀ rínú polówó kejì yẹn. Bóyá òun wà wó ìgbélú, òun wojú Ọlọ́run fọmọ, ẹ̀bẹ̀ àgbà, ètùtù kàkà tí ń ka agúnláyà, tàbí òun wojú Ọlọ́run fún anything. Bàbá má sọ fún mi ìmọ̀ bàbá Máyégún rí, but iṣẹ́ wọn tí iṣẹ́ tí wọ́n ń ṣe ló ń polówó wọn. Ìwọ tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ sí kọ́ tó ń ṣe, o lè pè wọ́n kẹjọ deal willingly, voluntarily, pé ó ń ẹ̀. Now, ẹ̀yin náà wò tí ohun tí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, tí ohun tí wọ́n ń ṣe bá wrong, somebody like Very Dark Man will not come out again. Ẹnu ìgbà tọmọkùnrin yẹn fi jáde, ẹ wá dúró ọ̀tá tó ti ní. Tẹ́bádẹ́ wò dáadáa, Very Dark Man kò ń ṣe ẹni tówó máa ń freak, kò ń ṣe ẹni téèyàn lè fowó tù lójú, kò ń ṣe ẹni téèyàn lè fowó rà, kò ń ṣe ẹni tó lè ṣe anything fẹ́yàn torí pé èèyàn fẹ́ fún lówó. Ẹni tí Davido, gbogbo alágbọ́ngbà yẹn, Davido, Chief Priest, ẹ ẹ ẹ ẹ Chief Priest, gbogbo wọn, Cubana, wọ́n fẹ́ fún ní owó tó tówó tó ń dẹ́rù bóṣì, wọ́n fẹ́ gbé fún, ó lóun ò fẹ́, tòró mọ̀ pé ìjọkọjọkọ̀ ń bọ̀ táwọn náà tí wọ́n lè lọ hùwà dọ̀tí àbọ̀ lọ ṣe anything, òun á lè ráyè sọ òtítọ́ ọ̀rọ̀. That is how an activist always do. If you are a good activist, tí ó kì í ṣe pé ebi ló gbé ẹ dédé activism, torí àwọn kan wà, ebi ló gbé wọn dédìí pé wọ́n jà fáwọn mẹ̀kúnnù. Most of them outside there, ebi léńdé ni wọ́n. Wọn kì í ṣe ìyà tó ń jà àwọn èèyàn mi lémidé, ebi ni. Lára àwọn activist tí mo lè kan sára sí ní Sowore, torí pé tí a bá tiẹ̀ jọ ṣe for long, mo mọ̀ wọ́n one on one, wọ́n mọ̀ mí. Wọn ò dẹ̀ lè rí mi kó sọ pé àwọn ò mọ̀ mí, èmi náà lè rí wọn kì í sọ pé mi ì mọ̀ wọ́n. But n táwa ń sọ ni wípé bàbá wa Ọmọyẹlé Sowore, ẹ jẹ́ dó ẹ ti sọ̀rọ̀ kan rí nígbà tá a bá yín ṣe meeting, ẹ ní kí gbogbo wa máa ṣe bá ṣe lè ṣe, pé at the end of the day gbogbo wa máa pàdé lókè, and I believe in that. But ẹ máa jẹ́ kó pẹ́ jù. Ẹ̀yin náà ti rí nísìnyí pé kò sí kankan mọ́ ní Nàìjíríà. Ẹ wo ohun tó ṣe fún yín ní ṣé last year ní àbí last 2 years tí wọ́n yìnbọn fún yín nítan? Ẹ kọ̀ ìmájì tó bá jẹ́ pẹ́pọ́n ló ti lọ bà yín kọ́. Ìjọba Nàìjíríà kò ń ṣe ìjọba tó care nípa ẹ̀mí èèyàn, kò ń ṣe ìjọba tó care nípa well-being citizen. Ẹ lọ káàkiri àgbáláyé nísìnyí, ẹ kà ọmọ Nàìjíríà ló ń ṣerú káàkiri àgbáyé. Ẹ lè dé anywhere in the world kẹrí ibi tí Fúlàní ti ń ṣe ọmọ ọ̀dọ̀. Ẹ lè dé anywhere in the world kẹrí ibi tí Fúlàní ti ń ṣerú. Ẹ ní rí, torí pé àwọn ní Nàìjíríà ń favour, kò favour àwa, kò favour ọmọ Yorùbá, kò favour ọmọ Ìgbò. Ẹ lọ across the world, Ìgbò àti Yorùbá lẹ máa rí tó ń ṣerú káàkiri. Ìgbò àti Yorùbá lẹ máa rí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à enjoy Ní Nàìjíríà lẹ́ni, Ìgbò àti Yorùbá ló jẹ́ kó possible. Pàápàá jùlọ, ẹ lọ wo GDP wa. Kí n tiẹ̀ fi ọ̀rọ̀ GDP sí ẹ̀gbẹ́ kan, ẹ wo economy ilẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè, ẹ wò kan tó lọ ń fún wa nílẹ̀ Yorùbá. Kẹwàá imagine bóyá a wà lọ́tọ̀ọ̀tọ̀ tí a sí lábẹ́ country kan náà, ẹ mọ bí currency wa ṣe máa strong sí ni. Ṣèbí Nàìjíríà ló òun ló kórí burúkú wọn ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ló kórí burúkú wọn ilẹ̀ Yorùbá. Ah, kí lẹ́ fi ṣeré yìí? Nígbà tí ò tiẹ̀ tí sèpo tó jẹ́ kókó, tó jẹ́ àgbẹ̀, farming ní Nàìjíríà government depend lé, tó ń dáko, oko kòkó, oko oríṣiríṣi nǹkan tó export. $1 wà ní $1, ó wà ní bí i 4 kọ́bọ̀. Káwọn kan tún sọ pé ó tún pé nǹkan tún wọ́n gbà yẹn, ₦1 ti ju dọ́là lọ rí. Ẹ lọ bèèrè dáadáa fẹ́yìn tẹ́ bá mọ history dáadáa. Dọ́là ó ti ju náírà ti ju dọ́là lọ rí. Kò dẹ́ ṣe pé bóyá ẹ pé kò sì lè jù lọ náà. Tá a bá gbalẹ̀ Yorùbá lè ní currency wa tí wọ́n design, one of our currency is close to US$12. Ọ̀bùnfẹ́ Ọlọ́run búra. One Yorùbá currency, rúbà, is about $12 times 12. Irú tí dọ́là fi wà lórí owó wa yìí, ara àwọn ìdí tí wọ́n dẹ̀ ṣe fẹ́ jẹ́ ká lọ nìyẹn. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti fi lè bọ́ lóko ẹrú, the whole of Africa, mi sọ pé West Africa nìkan o, mi sọ pé North Africa o, mi sọ pé Eastern Africa o, the whole of Africa àti bọ́ lóko ẹrú. Ó dàbí ìgbà tó bá gbé ọba sínú ẹ̀wọ̀n, tó gbé ọba pamọ́, ṣe mọ̀ pé tí ó bá ti sẹ́ni tó fẹ́ pàṣẹ, tí wọ́n dẹ̀ lè yan ọba míì, torí tó bá kò bá kú ìmí ò ń jẹ. Ìyẹn nígbà tí Yorùbá ń jẹ́lẹ̀ Yorùbá, àìmọye ọba tí wọ́n ń yọ nísìn, tó bá yọ bí jìgá, wọn ò tún wá ní yọ lásán, wọ́n á yọ lásán, wọ́n á jù sẹ́wọ̀n gbáà kí ó lọ máa ṣe wọn lọ. So ara kan tí ó jẹ́ kí ṣe rí problem ta ní àwọn Fúlàní tó ń bá wa jà, Èkó ń ṣàwọn Fúlàní yẹn ló ń bá wa jà o. Àwọn kan lọ sásábẹ́ wọn, àwọn kan ni wọ́n jẹ́ agent wọn Nàìjíríà, tó jẹ́ agent àwọn òyìnbó. Ẹ̀yìn náà, ẹ wò, nígbà tẹ́ fẹ́ fún wa ní independent, tẹ́ wá gbé lájòjì lọ́wọ́. Haúsá wà ń bẹ̀, ẹ̀ gbé fún wọn. Yorùbá wà ń bẹ̀, ẹ̀ gbé fún. Ìgbò wà ń bẹ̀, ẹ̀ gbé fún wọn. Ẹ wá gbé sí àwọn àtọ̀hún, ẹ wá gbé sọ́wọ́ àwọn àtọ̀hún rìnwá tó jẹ́ agent tiyín. Ẹ wo nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tẹ́ ẹ̀ rí, tó bá bá yín tọwọ́ bọ̀, ẹ fọ́. Àtàwọn kọ́kọ́ wà pépé tẹ́ bá gbọ́, kẹfẹ́ lè máa tọ̀ sára nípa Nàìjíríà tẹ́ pọ̀pọ̀lọpọ̀ yóò gbọ́ rí. Àmọ́ àwa mọ̀ pé ó lè pẹ́, ó lè rí bákan, a máa gbòmìnira ní kíákíá ìdí ẹ̀yìn. Ṣèbẹ̀ gbọ́gbọ́n tí ọba wa Professor Banji Akíntóyè sọ, mo sọ fún wọn náà wò ní bàbá òfò. Ọmọ Yorùbá, a máa tó rẹ́rìn ayọ̀. Mo fi Ọlọ́run búra fún yín, a máa tó rẹ́rìn ayọ̀. Báwọn bàbá yóò ṣe sọ̀rọ̀ síta yìí, ẹ ṣáàjẹ́ kó máa bá ṣe wọn lọ bẹ́ẹ̀, káwa kọ́ máa wá ká máa fi yín lọ́kàn balẹ̀ pé iṣẹ́ ń lọ. That is all. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé. Very Dark Man tẹ́ ń wò yẹn, Fẹlá ló padà wá. Olóyè Sunday Igboho tẹ́ ń wò yẹn, mo lè sọ pé Jésù ló padà dé. Ó possible. Nígbà tí bàbá wa, olùgbàlà wa Jésù Kristi tó wà láyé, kò sẹ́ni tó gbà wọ́n gbọ́. Ìgbà tí wọ́n lọ ni wọ́n tó gbà wọ́n gbọ́. Nígbà tó wá lọ tán, òkìkí wọn wá kàn káàkiri gbogbo ayé, according to the Bible account, Bible history, according to the Bible. Nígbà tí Jésù wà láyé, ṣe báwọn kan lọ pa Jésù dẹ̀ sọ, ó ní tóun bá máa padà dé, òun máa dé bí olè. Bàbá olóyè Ìgbòho ṣolè, ṣùgbọ́n tẹ́ bá wo background wọn, ẹ rí i pé tí ò bá ṣe pọ́ Ọlọ́run ló lò wọ́n, wọn ò lè jà fún Yorùbá. Ọlọ́run ló gbé wọn dìde. Kí lẹ fi ń ṣeré yìí? Òun lẹ ṣe rí i pé gbogbo ọwọ́ tí Nàìjíríà government gbé lórí wọn, ó ń já sófo.
Ọlọ́run nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ mọye gẹ́gẹ́ bá ṣe gbọ́, more than 700 men, ilé ọ̀sìn tó ń sọ̀rọ̀ bíi 300 tó gbé wọn, tí wọ́n gbé wọn sókà, wọ́n dẹ̀ bá wọn lé, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ àdì gbogbo àdúgbò yẹn, wọ́n dẹ̀ confirm páwọn jọ ríra wọn báyìí. Still yet, kọ́ ló ń gbé wọn lọ. Táwọn òpònú kan ló ń pa olóńgbò kẹranko ẹlẹ́ranko ẹmu ẹ pàdánù. Màálù tó so mọ́ wájú ilé olóyè Sunday Igboho, wọ́n na màálù yẹn débi pé wọ́n nu ẹ̀mí ẹ̀fẹ́ bọ́ pé bí bàbá àwọn ọ̀hún ló di màálù. Ẹ wo ọmọ Yorùbá à níbi jù báyìí. Kẹ́ má gbàgbé, mo sọ fún yín, studio project wa ṣì ń lọ. Ẹ support Masbi TV. Fẹ́yìí tẹ́ bá ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ share, ẹ like, ẹ comment, kẹ́ dẹ̀ turn notification button yín so that anytime tá a bá ti ń drop latest video, ẹ̀yin lẹ́ẹ̀ máa rí. Ẹ̀yin àwa láà máa wá, ẹ̀yin láà máa bá. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀.